Kàrí àrà o, yé. Om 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 om. Kàrí àrà o, mo bí Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Àròmọ̀lára lọ́la dùn ní o. Àsọdúnmọ́dún làwọ̀ àsọdúnmọ́dún. Àsọ̀ròmórò làwọ̀ àsọ̀ròmórò. Mo kí gbogbo ẹ̀yin Kútọ́nù, Kútọ́nù, Kútọ́nù. Ọlọ́run máa ṣe rẹ̀, Olúwa máa ṣe rẹ̀ o. Àóyè o, Ọlọ́run máa ṣe rẹ̀ o. Ìjẹ̀ṣà rè ọmọ arógun yọ̀ o. Ìjẹ̀ṣà rè ọmọ arógun yọ̀ o. Ìjẹ̀ṣà gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun rẹ̀ à. Ìjẹ̀ṣà rè arógun yọ̀ o. Ìjẹ̀ṣà rè arógun yọ̀.